Hello, viewers. We want to appreciate the Lord God Almighty for the great opportunity He has accorded us to experience this beautiful day. The Bible says it's not by power, not by your power, not by my power, not by our strength, not by anything we know how to do, but His mercies endureth forever. And so we just bless Him for the grace He has given to us both to see this beautiful day. And so I want to say, glory be to the name of the Most High. This is coming to you from Family Outreach Ministry and Foundation. Shall we pray?
Our Father in heaven, we thank you so much. We lift you up. We exalt you. Unto whom can we liken you? Father, none. You are the Most High, our King, our God, our Deliverer. We return our glory back unto you.
Yes, so
We say, you are the Most High God.
High. Hallelujah.
Thank you for everything that you have done. Thank you for the salvation of our soul. And thank you for the grace to come on air.
You.
And thank you for your people that are out there ready to receive of you. We say, Lord, this day, as we are before you, we pray, Jehovah, you will take your place amidst us in the mighty name of Jesus.
Amen.
In all that we are going to do today, we want to see you take your place in Jesus' name.
Amen.
Send forth your word and let the word heal us, O God, and deliver us from our destructions.
Amen.
And your name alone will be glorified. Word of life, we are looking unto you for. Send unto us today in Jesus' mighty name, I pray.
Amen. You are blessed.
Ẹni ìbùkún Ọlọ́run ni yín.
Please, as usual,
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣe wa,
call your spouse, your friend, your children to come sit down and enjoy these few minutes.
Bí a ti máa ń sọ, ẹ jẹ́ bá wa pe àwọn ènìyàn yín, ọkọ kó pe aya, aya kó pe ọkọ, àwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí, fún ìṣẹ́jú díẹ̀ tá a fẹ́ fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká jọ jókòó papọ̀ láti gbọ́ ohun tí Ọlọ́run ní fún wa.
We pray in the mighty name of Jesus, you will be blessed. By the special grace of the Most High,
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run,
we are going to start on Titus.
A fẹ́ bẹ̀rẹ̀ láti inú ìwé Títù.
There is a lot of things for us to learn there
Ọ̀pọ̀ ohun ló wà níbẹ̀ tá a lè kẹ́kọ̀ọ́ lé lórí
as men and women,
bí ọkùnrin àti bí obìnrin.
because a lot of churches are failing in this area.
Torí ọ̀pọ̀ ìjọ ni wọ́n tiẹ̀ mẹ́nu bà gbogbo àwọn ẹ̀kọ́ yìí tá a bá nínú ìwé Títù yìí.
We do not want to talk about that, but we are bringing the heart and the mind of God at this time to you.
Bí ó tilẹ̀ jẹ́ pé wọn kì í fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n lákòókò yìí a mú ọkàn Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run tọ̀ yín wá.
Titus,
Ìwé Títù.
A lot of people have failed in their responsibilities.
Ọ̀pọ̀ ló ti kùnà nínú ojúṣe wọn.
Lot of parents have failed in their responsibilities.
Ọ̀pọ̀ òbí ló ti kùnà nínú ojúṣe wọn.
Men and women in the household of faith has failed their duties.
Ọ̀pọ̀ nínú agboolé ìgbàgbọ́ náà ti kùnà nínú ojúṣe wọn.
A lot of us thought it is the pastor that must teach everything.
Ọ̀pọ̀ ti rò pé olùṣọ́àgùtàn ìjọ tàbí pásítọ̀ ló yẹ kó máa kọ́ gbogbo nǹkan.
We are our brother's keeper.
Àwa náà jẹ́ alábòójútó ara wa.
We must not be like a Cain.
A ò gbọ́dọ̀ dàbí Káínì.
When God was asking him, "Where is your brother?"
Nígbà tó Ọlọ́run bí léèrè pé arákùnrin rẹ̀ dà?
Only, "Am I my brother's keeper?"
Ó ní ṣèmi wá mo jólùtọ́jú arákùnrin mi ni?
A lot of people in the church,
Ọ̀pọ̀ ènìyàn nínú ìjọ Ọlọ́run, ipò tí wọ́n wà gan nìyẹn.
this is their position. They will see their brother, young people, falling, failing, faulting. They will not talk. They will just overlook it.
Wọ́n á máa rí àwọn ọmọ kéékèèké, èèyàn bíi tiwọn, ojúgbà wọn, ẹgbẹ́ wọn tó ń ṣubú, tó yẹ òye, wọ́n wá dákẹ́, wọ́n á máa wò ó, wọn ò ní gbìyànjú láti ràn án lọ́wọ́ tàbí tọ́ sọ́nà.
That is not your responsibility and me.
Èyí kì í ṣe ojúṣe tìrẹ tàbí ti èmi.
As children of God,
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
we must be our brother's keeper.
A gbọ́dọ̀ lè jẹ́ alábòójútó arákùnrin tàbí arábìnrin wa.
When you refuse to talk about it,
Nígbà tó bá kọ̀ ohun tó yẹ kó sọ̀rọ̀ lé lórí tó sọ̀rọ̀ lé lórí,
you are not fulfilling destiny.
á wá jẹ́ pé o ò mú ìfẹ́ Ọlọ́run ṣẹ níbẹ̀ yẹn.
Why did God save you?
Kí lọ́lọ́run ṣe gba ìwọ là gangan ná?
Because you do not want them to disrespect you.
Torí o ò fẹ́ kó sọ̀rọ̀ sí ẹ, o ò fẹ́ kó tàbùkù ẹ.
It depends on how you present it to that person.
Ẹ, ó dá lórí bó bá ṣe gbé kalẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀ ni.
I was in church some time ago.
Àwọn màmá wà ní ìjọ nígbà kan.
The boy who sat by my side,
Ọmọkùnrin tó jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn,
when the praise and worship session was going,
bí wọ́n ti ń jọ́sìn tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run,
oh, he was rolling his dancing, do all of these things.
Ó ṣe nínú ẹ̀ ń dùn tó ń jójó yẹn, gbogbo ẹ̀mí ẹ̀, gbogbo ara.
Immediately, the pastor said we should sit down.
Bí pásítọ̀ ṣe ní ó yẹ ẹ jókòó, Ó mú fóònù ẹ̀ jáde.
He picked his phone. And what was he doing?
Kí ló wá ń ṣe gan?
He was chatting. I don't know who he was chatting with.
Ó bẹ̀rẹ̀ sí tẹ àtẹ̀ránṣẹ́, àmọ́ ta ló ń tẹ̀ ránṣẹ́ sí?
As he's sending the chat and another reply comes in, he will laugh. He was not listening to what the pastor was doing.
Bó ṣe ń tẹ àtẹ̀ránṣẹ́ yìí, tẹ́ni ọ̀hún náà ń dé sí padà, arẹ́rìn, gbogbo tó yí pásítọ̀ ń sọ kò tẹ́tí sí kankan.
Ah, it was just bubbling inside of me that you have to correct this boy.
Bẹ́ẹ̀ ló ń wú gùdùgùdù nú mi pé tètè bọ́mọkùnrin yìí wí, àṣìṣe tó ń ṣe ìmájì ó tẹ̀síwájú.
And I just laid my left hand on him.
Àwọn màmá wa gbé ọwọ́ òsì wọn lé e lọ́wọ́.
My darling,
Ah, ọmọ mi ọ̀wọ́n,
why are you in church?
Kí ló dé? Kìí ṣe pé ṣọ́ọ̀ṣì ló wà lákòókò yìí.
I love your dancing and singing.
Mo dẹ̀ fẹ́ràn ijó tó jó àti bó ti kọrin dáadáa.
Pastor is preaching now.
Ní ìsìn, pásítọ̀ ń bá wa sọ̀rọ̀.
You have to listen, not chatting with your friend.
Ó yẹ kó o tẹ́tí, kìí ṣe pé kó máa tẹ àtẹ̀ránṣẹ́ sí ọ̀rẹ́ rẹ.
And immediately,
Lójú kan náà,
the boy just says, "Thank you, ma."
Ó dẹ̀ ní ẹ ṣé mà.
And he stopped and put the phone in his pocket.
Ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ mú fóònù ẹ̀ yẹn, ó kì wọnú àpò ẹ̀.
The way you present yourself to such a person will dictate whether he will disrespect you or respect you.
Bá a bá ṣe gbé àgbékalẹ̀ wa ló máa jẹ́ ká mọ̀ bóyá àwọn ọmọ yìí gan máa yájú sí wa àbí wọ́n máa fi ayọ̀ gba ìmọ̀ràn tá a bá fún wọn.
I'll be back after this time out.
A padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Dar, my cousin just changed schools.
Oh, to which school?
Interguide Academy. See, well look, they have science lab and music room and so much more.
The students will be so happy here.
The teachers in Interguide Academy are very caring and friendly too.
Interguide Academy is a prestigious school that takes care of the well-being of a student's academic life. And at Interguide Academy, every child is more than a student. They are a future star in making. Enroll today and let your child shine with purpose, passion, pride, and give your child a better future.
In Interguide Academy, we have the best facilities a school can offer.
A well-polished library where students can easily use any time to help themselves in their studies.
And a science lab where all experiments are conducted.
With a home economics lab where various food are tested and made. There's many more facilities and labs we have yet to show in Interguide Academy.
Contact us now.
You are welcome back.
Ẹ káàbọ̀.
What are we saying before the break?
Kí là ń sọ ká tiẹ̀ tó jókòó ká tó dánu dúró?
Our responsibilities towards one another in the body of Christ.
Ojúṣe wa ẹnìkíní sí ẹnìkejì nínú ara Kristi.
The way you present it to that person will correct his life, not presenting it disrespectfully. When you do so, the guy too will disrespect you.
Ọ̀nà tá a bá gbé gbà, tá a bá fi bá ẹni yẹn wí tàbí tá a fi ṣàtúnṣe ló máa mọ Ló máa sọ bí ẹni yẹn náà ṣe máa ṣe sí wa. Tá a bá sọ lọ́nà tó dáa, á fayọ̀ gbà á.
I didn't talk to him as if he is my son's or my grandson's equal.
Wọn ò bá sọ̀rọ̀ bí ẹni wípé ẹgbẹ́ ọmọ mi tàbí ẹgbẹ́ ọmọ ọmọ mi.
I spoke to him responsibly.
Wọ́n bá sọ̀rọ̀ bí ẹni tó gbọ́n, tó lóye.
And immediately he responded.
Lójú kan náà, ó dẹ̀ ṣe ń tán ní kó ṣe.
So please, my dear hearer,
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olùgbọ́ wa,
when you see this thing, we have to correct.
Tá a bá ti ń rí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó yìí, ẹ jẹ́ ká máa ṣàtúnṣe.
When I see people, I don't want anybody to disrespect me. That shows you are not born again.
Tá a bá ń sọ pé ẹ̀mí ìfẹ́ kọ́ sọ̀rọ̀ sí mi, ajá wa náà gan tí ì dàtúnbí.
That's why we are seeing all this misbehavior at the increase in the church.
Ǹdà ṣe ń rí i pé àwọn ìwà tí ò bójúmu yìí ó ń pọ̀ sí i nínú ìjọ Ọlọ́run àti ní ìta tí ò tẹ̀ ń ṣe ní ìjọ.
and outside the church. And we have a lot of teaching in the scriptures.
A dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let us see Titus chapter 2,
Ẹ jẹ́ ká wo Títù orí ìkejì,
verse 1.
ẹsẹ̀ àkọ́kọ́.
But you must teach what agrees with sound doctrine.
Ṣùgbọ́n ìwọ máa sọ ohun tí ó yẹ sí ẹ̀kọ́ tí ó yè kooro.
Who is Paul talking to here?
Ta ni Paul, ta ló ń bá sọ̀rọ̀ níhìn yìí?
Paul was talking to Titus
Paul ó ń bá Títù sọ̀rọ̀
so that he will know his responsibility and pass it across.
kó lè mọ ojúṣe rẹ̀, kó sì lè sọ fún ẹlòmíràn.
But you, Titus, must teach what agrees with sound doctrine.
Ó ní ìwọ Títù, o ní láti mọ ohun tí ó yẹ sí ẹ̀kọ́ tó yè kooro.
Sound doctrine.
Ẹ̀kọ́ tí ó yè kooro.
Teaching the scriptures, sound doctrine.
Kíkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ tó yè kooro.
Giving your children sound training in the house.
Kó fún àwọn ọmọ rẹ ní ẹ̀kọ́ ilé tó yè kooro.
I love some Yoruba adage.
Mo fẹ́ràn àwọn òwe Yorùbá kan.
It says, "There is no way a child will be higher than the parent."
Ó ní kò sí bí ilá ṣe máa ga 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 tó máa ga ju onírè rẹ̀ lọ.
It's not possible.
Kò ṣeé ṣe ni.
The wisdom that you have as parent
Ọgbọ́n tí wọ́n ní bí òbí
superseded what these children have received in school.
ó ju ọgbọ́n táwọn ọmọ wọ̀nyí náà lọ kọ́ ẹ̀kọ́ rẹ̀ nílé ẹ̀kọ́ lọ.
The knowledge they have is book knowledge.
Ọgbọ́n tìwé òun ni wọ́n ní lọ́pọlọ wọn.
We must be an example to them.
Àwa gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ tó yè kooro sí àwọn ọmọ yìí.
And we must teach them sound doctrine.
A sì gbọ́dọ̀ fi ẹ̀kọ́ tó yè kooro kọ́ wọn.
You will see a lot of things going on in the church.
Ẹ rí ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ.
Some child does not know how to talk
Ọ̀pọ̀ àwọn ọmọ míì, wọn ò mọ bí a ti sọ̀rọ̀
because the dad does not know how to talk to her mom.
torí bàbá gan ò mọ bí a ti ń bá ìyá sọ̀rọ̀.
Mom does not know how to talk to the husband without disrespecting him.
Ìyá gan náà ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ fọ́kọ rẹ̀ láì ṣe pé ó tàbùkù ọkọ.
The man will talk just anyhow to the wife.
Ọkọ á sọ̀rọ̀ bó ti wù ú sí aya.
What are the children learning?
Kí làwọn ọmọ ń kọ́ lẹ́kọ̀ọ́ nínú èyí?
What are we experiencing in our society today?
Kí ni ohun tá a wá ń bá pàdé láwùjọ wa lónìí?
It is what we have sown that we are reaping now.
Ohun tá a gbìn òun náà là ń ká nísìnyí.
But the word of God is coming to you, my listener,
Ẹ gbọ́, ẹ̀yin olùgbọ́ wa, ọ̀rọ̀ Ọlọ́run ń tọ̀ yín wá nísinsìnyí
that we must teach sound doctrine
pé ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ tó yè kooro
in the church, sound doctrine.
nínú ìjọ, ẹ̀kọ́ tó yè kooro.
Oh, I don't want my members to go.
Mi ò fẹ́ káwọn èrò ìjọ mi lọ.
You are not doing the right thing.
Á jẹ́ pé ò kì í ṣe ohun tó tọ́.
As the shepherd of that church,
Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ìjọ yẹn,
teaching sound doctrine.
kọ́ ẹ̀kọ́ tó yè kooro.
Teach them what they should hear.
Kọ́ wọn ní n tó yẹ kán gbọ́.
And leave the rest to God to perfect.
Kó wá fi ìyókù lé Ọlọ́run lọ́wọ́ kó ṣe àṣepé.
And keep on praying for them.
Kó wá máa gbàdúrà fún wọn.
You will see great change in our world.
Wàá rí pé àyípadà á ṣẹlẹ̀ tá a máa fojú rí.
Sometimes you'll be running after the youths in the church.
Lọ́pọ̀ ìgbà a máa sáré lé àwọn ọ̀dọ́ yìí kiri nínú ìjọ.
Do you need to do all that?
Ṣá yẹ ká máa ṣe gbogbo nǹkan wọ̀nyí?
If you have taught them sound doctrine,
Tá a bá ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro,
they too themselves will know that they should wait and do this.
àwọn fúnra wọn á mòye ohun tó yẹ kán ṣe láti ṣe.
A lot of things are gone wrong.
Ọ̀pọ̀ nǹkan ni kò lọ bó ṣe yẹ kó lọ nínú ìjọ.
My dear listener, please let us listen and make amendments because God is here.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olùgbọ́ wa, ẹ jẹ́ ká tẹ́tí sí nǹkan wọ̀nyí ká sì ṣe àtúnṣe. Torí Ọlọ́run wà níhìn yìí.
We must teach sound doctrine.
A gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ tó yè kooro.
Men must teach sound doctrine
Ọkùnrin gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ tó yè kooro
to their boy children.
sí àwọn ọmọ wọn ọkùnrin nínú ilé.
The women must teach sound doctrine for their girls' children.
Àwọn àgbà obìnrin gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn kéékèèké lóbìnrin ní tó yẹ tó yè kooro.
All of these things are very important.
Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì.
When we do it in the house,
Tá a bá ṣe nínú ilé,
when the pastor is talking in the church, the children will put one and two together and say,
tí olùṣọ́ àgùntàn bá wá ń sọ̀rọ̀ nínú ìjọ, àwọn ọmọ wọ̀nyí á wá lè
"My mom and dad taught me in the house."
Wọ́n á lè fi ọ̀kan mọ́ èjì pé bàbá àti ìyá mi ti kọ́ mi ní èyí nínú ilé.
When they get to the school,
Nígbà tó bá dé iléèwé wọn,
that teaching will reflect in them.
ẹ̀kọ́ tó ti kọ́ yìí á farahàn nínú wọn.
I know what we are seeing in schools now.
Àmọ́ tá à ń rí nínú ilé ẹ̀kọ́ nísìnyí.
A small boy
Ọmọ kékeré ọkùnrin
of 7 year old, 8 years,
tí ò ju ọmọ ọdún 7 sí 8,
the teachers just tapped in at the back that, "Look at your dress. You entered into the rain."
Olùkọ́ bá wí pé wo aṣọ ẹ bó ṣe tutù, ó dẹ̀ wọnú òjò lọ lọ ṣeré.
And he looked back to the and marked the teacher.
Ó dẹ̀ wo tíṣà yẹn báyìí, ó kàn dá padà fún tíṣà yẹn bẹ́ẹ̀ ni.
Where is it coming from?
Níbo leléyìí ti wá?
It's from home.
Ilé ni.
A lot of parents failed.
Ọ̀pọ̀ òbí ló ti kùnà.
When you teach them in the house,
Nígbà tá a bá kọ́ wọn nínú ilé, wọ́n á délé ìwé,
they get to the school, they will uphold what you taught them in school.
èyí tẹ́ ẹ ti kọ́ wọn yẹn náà máa gbéró náà máa lọ fi ṣèwàhù nílé ìwé.
And when they get to church, they will see respect in them.
Tá a bá dẹ̀ délé ìjọsìn náà, wọ́n á lè fi ọ̀wọ̀ yẹn sí ọkàn wọn.
How would such a child not go to the society and become what God wanted him to be?
Báwo ni irú ọmọ bẹ́ẹ̀ ò ṣe ní wá padà sáwùjọ kó di ohun tólúwa fẹ́ kó dà?
I pray the Lord will help you.
Mo gbàdúrà Olúwa yóò ràn yín lọ́wọ́.
The Lord will help me.
Olúwa yóò ràn àwa pẹ̀lú lọ́wọ́.
The moral decadence in our society is growing very fast.
Ní wo bí gbogbo wa ṣe gbogbo nǹkan ṣe ń lọlẹ̀ tí ò tiẹ̀ sí wà rere mọ́ láwùjọ, ó burú jáì.
I'll be back after this time out.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
'Cause you're my pretty definition of beauty. Fell in love, but it left me lonely. Tried to trust, but it burned me slowly. I didn't know what I was looking for till I found her. I'm a mess. There was nothing about that love that made sense. I was stressed till I found her.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What are we saying before the break?
Kí là ń sọ ká tó dánu dúró díẹ̀?
Our duties and roles to our children in the house before they go to school and into the society.
Ojúṣe wa n tó yẹ ká mọ̀, ẹ̀kọ́ tó yẹ ká fi kọ́ àwọn ọmọ wa kó tó kọjá lọ síléèwé tàbí wọnú àwùjọ.
So, dear listener,
Torí náà, ẹ̀yin olùgbọ́ wa,
the Bible says
Bíbélì wí pé
the Spirit gives life.
Ẹ̀mí ló ń sọ ní di ààyè.
Flesh profited nothing.
Ẹran ara kò ní èrè kankan.
Flesh will tell you, you don't have time to help these children.
Ẹran ara sọ fún ẹ pé àyè wo ló ní, kò sáàyè, ìgbà wo ló fẹ́ ráyè jókòó máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ kan?
The Spirit will give you that life this year.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run á máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni ojúṣe tó yẹ kó o ṣe ni èyí.
And as you try and do it this year,
Bó bá sì ti gbìyànjú láti ṣe lọ́dún yìí yẹ gangan t'Olúwa ń sọ fún ọ,
you will see tremendous change in those children.
Wàá rí àyípadà tó lágbára nínú ayé àwọn ọmọ wọ̀nyí.
They will not be pain in your family.
Àwọn ọmọ wọ̀nyí ò ní jẹ́ ìnira fún wa nínú ẹbí.
They will listen to the teaching you are giving them,
Wọ́n á tẹ́tí sí ẹ̀kọ́ tí à ń kọ́ wọn.
the instruction you are giving them.
Wọ́n á tẹ́tí sí àwọn ojúṣe àwọn tá à ń sọ fún wọn láti ṣe.
God has given us life.
Ọlọ́run ó ti fún wa ní ìyè.
John chapter 1.
Nínú ìwé Jòhánù orí 1.
This life becomes the light of men.
Ìyè yìí òun ló di ìmọ́lẹ̀ ayé.
We want that life of God the Holy Spirit only can give,
À ń fẹ́ À ń fẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run yìí tó jẹ́ pé ẹ̀mí mímọ́ nìkan ló lè fi fúnni, láti fún yín ní ìmọ́lẹ̀.
to give you light. And that light,
Àti ìmọ́lẹ̀ yìí,
darkness will not be able to comprehend it in the name of Jesus.
òkùnkùn kò ní lè borí rẹ̀ ní orúkọ Jésù Kristi.
So it is that life we have brought to you.
Ìyè yìí náà la mú tọ̀ yín wá.
Have you accepted Christ into your life?
Ẹ̀yin á ti gba Kristi sínú ayé yín bí?
Or you are a church goer?
Tàbí ẹ kàn ń lọ sílé ìjọsìn lásán ni?
That will not profit you.
Eléyìí ò lè ṣe yín lóore tó pọ̀.
These are not the set of people God is asking to seek Him.
Àwọn wọ̀nyí kọ́ ni tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé Ọlọ́run ń wá láti rí.
Some of us can even teach it very well.
Ọ̀pọ̀lọpọ̀ wa la lè kọ́ àwọn ẹ̀kọ́ yìí dáradára.
The Bible says,
Bíbélì wí pé,
letter killeth,
ó ní ọ̀rọ̀ kò ní iye lórí,
the Spirit gives life.
ṣùgbọ́n ẹ̀mí òun ló ń fúnni ní ìyè.
That life is what I want you to accept this day.
Ìyè yìí òun ni à ń fẹ́ kí ẹ gbà lónìí.
It will become light in you.
Òun ló máa di ìmọ́lẹ̀ sí yín.
You begin to walk in the light of God.
Lẹ máa wá máa rìn nínú ìmọ́lẹ̀ Ọlọ́run yìí.
You'll be able to sing that song.
Ẹ wá lè kọ orin yìí.
I have the light of God in me.
Mo ní ìmọ́lẹ̀ Ọlọ́run nínú mi.
I have the light of God in me.
Mo ní ìmọ́lẹ̀ Ọlọ́run nínú mi.
I have the Spirit of the Son of God.
Mo ní ẹ̀mí ọmọ Ọlọ́run alààyè nínú mi.
I have the light of God in me.
Èmi máa ní ìmọ́lẹ̀ Ọlọ́run yìí nínú mi.
That light will now shine in your life.
Ìmọ́lẹ̀ yìí á wá máa wá tàn nínú ayé rẹ.
And darkness will not be able to comprehend it.
N tá à ń pè ní òkùnkùn ayé yìí kò wá ní lè borí rẹ̀ rárá.
All you just need to do is come unto Jesus.
Ohun kan tó ní ṣe òun ni kó wá sọ́dọ̀ Kristi Jésù.
Give your totality to Him.
Kó yọ̀ǹda ohun gbogbo sílẹ̀ fún un.
Repent from the life of sin that you are living.
Kó o kúkú kọ gbogbo ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé, kó kọ̀ sílẹ̀.
Telling of lies,
Pípurọ́,
fraud in your place of work.
Kó o máa luni ní jìbìtì níbi iṣẹ́ rẹ.
You want to live
O fẹ́ gbégbé ayé tó dáa
as the people of the world
bó ṣe ń gbé nínú ayé.
and at the expense of your spiritual life.
O fẹ́ máa ṣe eléyìí látàrí ìdàgbàsókè tẹ̀mí rẹ.
If you have that money,
Tó bá wá lówó yìí tán kọ́,
you have been destined by God to be rich in your life.
Ó yẹ kó o mọ̀ pé a ti kọ àkọsílẹ̀ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá pé o máa di ẹni ọlọ́rọ̀ láyé yìí ni.
So don't run before God.
Torí náà, má sáré ju Ọlọ́run lọ.
Go at his pace.
Máa lọ ní ìpele ìpele bó bá ṣe mú ọ lọ.
He has brought you life this year.
Ó ti mú ìyè wá bá ọ nínú ọdún yìí àti ìmọ́lẹ̀.
All that we have said
Gbogbo èyí tá a ti bá ọ sọ yìí nínú tòní yìí tó ń gbọ́ yìí tẹ́ ò kùnà láti ṣe yìí,
in this episode that you have failed to do, the life of God will give it to you.
ìmọ́lẹ̀ Ọlọ́run àti ìyè Ọlọ́run á fi fún ọ.
Before you know it, you will see your duties are carried out to your children,
Kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wàá rí wípé ojúṣe rẹ ló ń ṣe sí àwọn ọmọ, sí ọkọ, sí aya,
to your husband, to your wife, to your sisters and brothers living by.
sí arákùnrin àti arábìnrin tó wà ní àyíká rẹ.
In your family, you will be able to correct them.
Nínú mọ̀lẹ́bí rẹ, wàá lè máa tọ́ wọn sọ́nà ohun tó kù díẹ̀ káàtó.
Why?
Torí kíni?
Because the life Life of God is in you. That is the light.
Torí ìyè Ọlọ́run ń bẹ nínú rẹ tó jẹ́ ìmọ́lẹ̀.
Please, my dear listener, listen to what we are saying.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olùgbọ́ mi, ẹ tẹ́tí sí ohun tí à ń bá yín sọ.
He has brought you life.
Ó ti mú ìyè wá fún yín.
That life is the Holy Spirit alone that can give you.
Àní ìyè yìí ni Ẹ̀mí Mímọ́ nìkan ṣoṣo lè fi fún ni.
It will turn to light.
Á wá di ìmọ́lẹ̀.
When you want to walk in darkness, we tell you, "No, go this way."
Tó bá fẹ́ rìn nínú òkùnkùn, á ní rárá o, má gbàbẹ̀, rìn nínú ìmọ́lẹ̀ Ọlọ́run níyì.
People will say, "Ah, is it not so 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 person? He has changed or she has changed."
Àwọn èèyàn máa ní a kì í ṣe lágbájáre, ó mà ti yí padà o.
Because you are walking in the light of God.
Torí wípé òun rìn nínú ìmọ́lẹ̀ Ọlọ́run.
So today, come unto Jesus.
Torí náà lónìí, wá sọ́dọ̀ Jésù.
He's ready. His arms are wide open.
Ọwọ́ rẹ̀ múra tán, ọwọ́ rẹ̀ yà sílẹ̀ láti gba ọ mọ́ra.
He wants you to come.
Ó fẹ́ kó o wá.
Take that life in Him.
Kó o gba ìyè yẹn lọ́wọ́ rẹ̀.
That you are going to church does not matter.
Pé o ń lọ sílé ìjọsìn yẹn ò ní nǹkan kan ṣe.
There's a difference in the person who goes to church and a born again child of God.
Ìyàtọ̀ gédégédé wà láàrin ẹni tó kàn ń lọ ilé ìjọsìn àtẹni tá a ti tún bí.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Father, the life that you have given to me, it is extended to the hearers. And so I stand on Christ the solid rock, receive life in the name of Jesus. Receive a transformed life, walk in the light of God in the mighty name of Jesus, and you will not walk in darkness. In Jesus' mighty name, I have prayed. From I, your regular hostess, BC Olowo, and
Rẹ̀mí Àfọlábí.
We love you with the love of Christ. Till next time, God bless you.
Amen.